So that's a trap and it caught, I think it caught one of the dog. I think they just, so far so good. We got two. He shot three times and he missed. So he's apologizing. We're moving again. Now we'll be with Seun, the Jaguar. Watch out for nice hunting story from Rejoice.
Check me out.
Guys, go subscribe to our channel. Hello everyone, how are you doing today? Hope you're having a wonderful day. We are here again for another 3 days hunting. Whew. We got here first and we're still expecting more people. And we were told it's a wild dog hunting, but I'm not sure if we're gonna be doing the wild dog hunting because now on getting here, we were told they are far deep, far inside. So we don't know, but hopefully we're gonna get some antelope, grass cutter there, and I just can't wait to share all this with you. So the first thing to do now is to make our tent, our camp, and where we can pack our meat. So that's what we're gonna be doing now. Let me show you. Let's enjoy this 3 days hunting adventure together, guys. Let's go. He said we should tell him to cut igi alámùkálà mẹ́rin. I don't know what igi alámùkálà is, but when we get there, we're gonna see. We're gonna see igi alámùkálà.
Àwọn eléyìí ṣé ọtí kìí tó ṣá. Wọ́n ìnà rẹ̀ tó kìkì. Ṣé o mọ bọ́ ṣe ń ṣe ni? Ṣé o mọ bọ́ ṣe ń ṣe? Wọ́n ṣọ́ tí kìtù. Èwo ló fẹ́ ṣe ń bẹ̀?
Ninja. Ninja.
Àgbè sílẹ̀.
Ṣe.
Ninja dáríjì.
Emure Ninja. The Jaguar. The Jaguar. Body Hunter. Brain.
And we have Agba Hunter.
Má jà gọ́ o, àkókò alẹ́ lọ́wọ́ kan o.
Stainless.
Rálì.
Wọ́n ti kúrò ní ọjà ìgbà tó àwọn ń padà lọ. Ìṣe kan ti ṣá jájá.
Something happened to the dog. Something happened to the dog.
Níbo?
Àtúmọ̀ bí akitì ló máa kọ́.
So that's a trap and it caught, I think it caught one of the dogs.
Sílẹ̀. Ẹ lọ́ fi wọn àmì. Ó padà bọ́ sálẹ̀. Mi lè yí náà.
I think they just got only one grass cutter, and that's what Rejoice is trying to take picture of.
Like very sharp.
Men are coming back, and it's almost time to go in again. So he shot three times and he missed. So he's apologizing. Better. Yeah, he shot three times, so he had to drop the double for Seun and collect Seun's own.
Èmi lè kọ́ yìnbọn. Tó bá jẹ́ ilẹ̀ wà ń bẹ̀ yẹn, tó máa máa ṣọ́dún.
So far, so good. We got two, and men are going in again. And let the hunting begin. We're moving again. Now be with Seun, the Jaguar.
Oúnjẹ tawọ́tawọ́ ni.
Àpò yẹn máa parọ́ náà.
Oúnjẹ tawọ́tawọ́ ni. Oúnjẹ olúbe tawọ́tawọ́ ni. Oúnjẹ àtọ̀, oúnjẹ àtọ̀. Ṣé bàbá àti ẹ̀ ń lò?
And look at Rejoice. Rejoice, where are you marching to? For God's sake. Where is Okwa? You are supposed to be with Okwa.
Okwa is not in the spirit. He's not even gingering. No ginger.
First time Rejoice coming for hunting and she's so prepared.
Don't worry, we will kill lion.
Rejoice. Watch out for nice hunting story from Rejoice.
Check me out.
Guys, go subscribe to her channel.
Abeg.
She'll be posting nice hunting content. Like
This thing no be play.
So they are dividing each other.
Some will be staying here, some are going inside. You stay with Opa. Yeah.
Èmi ṣe kúrò mẹ́bí máa wà ní ẹ.
Ẹ sọ fún àwọn ọlọ́jà yẹn pé fence méjì ni o, tó bá ti lẹ́kàn lọ kọ́kọ́ lẹ́kàn kọ́kọ́ kọ́kọ́ kejì o.
Báwo ni fence yẹn ṣe rí?
Fence méjì láti bì.
He said there are two fences there. And this is guy.
Ẹ lè kán bẹ́ẹ̀.
Ibẹ̀ ìṣèbí sọ̀rọ̀ yẹn lẹ́wà.
Ẹ lè kán bẹ́ẹ̀ yẹn.
Cover gbogbo bíbí ọ̀nà ẹ máa cover dé gbogbo.
Ṣé kí n máa lọ? Ṣe máa cover bẹ́ẹ̀, máa cover bí.
He said he's going to be in charge, so I trust you. Let's go inside. Seun. You see this? I'll be like a ghost. You know I'm here.
Ọ̀gbàlẹ̀ wà níbí o.
Ọ̀gbàlẹ̀ wà níbí o.
Ẹ tú àbí? Alájá, ṣé tú ló tẹ̀?
Gbé.
Ibi tẹ gbà wọlé yẹn, ṣé fence súnmọ́ bẹ̀?
Gbé. Lọ́nà jìnnà síbí.
Ọ̀nà náà gbára wọn.
No, ọ̀nà èjì adé mi sọ.
Ó jìnnà wọn. Fence wà bẹ̀.
Gbé. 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 Gbé.
Ìwó. Ìwó. Ìwó.
Bọ́, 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 bọ́. Gbé. Bọ́, ọmọdé yìí, ọmọdé yìí.
Ṣé kí n yìnbọn sọ́dọ̀ yín? Ẹ sọ̀rọ̀. Ṣé kí n yìn sọ́dọ̀ yín? Ẹ̀ẹ́n. Ó ti lọ sẹ́yìn. Ẹlẹ́gùn yẹn ń bọ̀ o, ibi tí mo gbà wọlé yẹn. Stelesi.
Òṣèlè. Ẹgbẹ́. Olówó. Wọ́. Gbẹgídẹ́yẹ. Ọ̀. Wọ́gbẹ́. Wọ́gbẹ́. Fọ́ọ̀. Ibi fẹ́ǹsì ló ń bá bọ̀ yẹn. Ẹ́. Mo. Wọ́dẹ́rò. Wọ́dẹ́rò. Olówó. Olówó. Òṣèlè. Òṣèlè. Ẹgbẹ́. Ẹgbẹ́. Olówó. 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 Oyè. Tó. Níbẹ̀ tí wẹ́. Ẹgbẹ́. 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 Òṣèlè. Ẹ̀mọ̀wó. Wọ́lọ́wọ́. Wọ́lọ́wọ́. Gbé. Gbé. Ẹ̀wọ́. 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 Ẹ̀wá. Ẹ̀wá. Ẹ̀wá.
Ẹ bá mi gé àwọn ẹ̀gún yẹn.
Ẹ̀wọ́.
Àgbàlagbà rẹ ni ìyá yìnbọn fún un. Ẹnì kọ́kọ́ yìnbọn fún un. Ọmọ ìbọn máa ń ṣe ń lọ fún báyìí, máa ń mójú lẹ̀, máa ń lẹ̀ máa ń mú ìwà àgbà báyìí tó ló gbẹ̀yìn ju ọ̀nà náà.
Ẹ. Ẹ. Ẹ wo bí? Ẹ wo bí? And this conclude the hunting for today. We got two grass cutter, one civet, two porcupine, two antelope, and two deer. One deer and a baby deer.
Two, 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 two.
Yep. And we'll be here for 3 days. This is the one. It has been a long day. Rejoice has been doing great so far, and all the hunters are back. We only have few people here. So, Ọgbálẹ̀ Rejoice. Eh.